Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Gbogbo ènìyàn pátá tó ń jà sí ìjà ẹ̀sìn, ọlọ́pàá ló máa padà kó everybody. Gbogbo ẹ̀yin tí ẹ pọ́ Ọlọ́run ránṣẹ́, tẹ́ ẹ lẹ́yìn ní PA Ọlọ́run, ẹ̀yin lọ́lọ́run sùn nílé rẹ̀ tó ń jínu lé. Ọlọ́run rán yín ṣẹ́kẹ́ gbèjà òun o. Ọlọ́run rán yín ṣẹ́kẹ́ gbèjà òun o. Ẹ wò ó, nígbà tó bá máa dé, ẹ má jẹ́ kó kọjá abẹ́ o. Peace kó reign, ẹ̀sìn àlàáfíà ni ẹ̀sìn tí gbogbo èèyàn ń sìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ máa wà arrested because of what? Nigeria kò ń ṣe religion country. Ẹ dẹ̀ fẹ́ máa fi kíní dá wàhálà sílẹ̀. Nígbà tí wàhálà bẹ̀ bá dé, á kó bá àwọn ọmọ tí wọ́n mọ́wọ́ tí wọ́n mọ̀sẹ̀. Lórí nǹkan tí Ọlọ́run rán yín ṣẹ́, lórí nǹkan tọ́lọ́run sọ pé kẹ́ gbèjà òun, lẹ́ ń fà lọ, lẹ́ ń fà bọ̀. Nàìjíríà ò ń ṣe ìlú ẹ̀sìn kan. Nàìjíríà ò ń ṣe ìlú ẹ̀sìn. It's not religious country. Ìjọba amúnimóògùn ni wọ́n. Ògùn ràn, àdúrà ò ràn. Nígbà tí ìjọba gan bá ti ṣí ọpọlọ sílẹ̀, ẹ kàn máa fún wọn lóúnjẹ jẹ ni. Ẹ máa fún wọn ní oúnjẹ jẹ. Because one reason, fat reason ni wípé ẹ fẹ́ fi dá wàhálà sílẹ̀ nínú ìlú. Second reason, ẹ ti fi ń dá wàhálà sínú ìlú. Third reason, ẹ fi ń create problems sí society. Ẹ fẹ́ fi dá ogun ńlẹ̀ ni sínú ìlú. Tó bá fi lè rí slight mistake tó jẹ́ pé ìjà ẹ̀sìn ni, Ọlọ́run ò ní jẹ́ kó kọjá báyìí. Nǹkan tó bá ti lè mú pé ìjà ń ṣẹlẹ̀, ó ti ń dá wàhálà lẹ́sìn inú ìlú. Tẹ́ bá fa gbùrù, gbùrù máa fa gbó. Àwa máa sọ fún yín o, torí Ọlọ́run ní kẹ́ gbèjà òun o.